Olóòyà àṣà ni àwọn ìbá ẹni tá dẹ́ ẹlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú pàdé ló fi ń rò pé bóyá kin àbákọni ní ọ. Ó lè wàláì, ó lè. Náà ẹ jẹ́ kí n wá bọ́ sínú ọ̀rọ̀, kẹ́ má bàa ṣe àkókò lófò púpọ̀, torí àwọn tó máa tún wá kéwú láìpẹ́, gbogbo ẹ̀ mọ́ra wọn. Mo wo fídíò tí o ṣe, mo dẹ̀ gbọ́ yé, mo gbọ́ lágbọ́wọ́ ẹ. Aleykum salam, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa ẹ káàbọ̀, mo kí yín, Ọlọ́run yóò máa bá mi kí yín. Èmi ò lè bú láwàní, mi ò lè bú láwàní, torí pé láwàní yìí òun ni abálọ́wọ́ àwọn bàbá bàbá wa. Mi ì lè bú láwàní, ṣùgbọ́n láwàní kọ́ lè torí tiẹ̀ yẹn o. Láwàní kọ́ ni ìwọ́wé, láwàní Abu Zaidi Saruji wà, láwàní atúmọ̀jẹ, láwàní tó máa ń wé lọ lé suspect. Ah, mo jẹ́rìí bàbá àgbàlagbà jì. Àwa ò bá bàbá àgbàlagbà jì láyé, ṣùgbọ́n a gbọ́ròyìn wọn. Bàbá yìí rìnrìn ìwọ̀sí, bẹ́ẹ̀ náà ni àwọn kúlàfà wọn tá a wà bá láyé, tá a mọ̀, tá a ń bá lọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ lẹ́sọ lẹ́sọ yìí. Wàláhì, wọn ìrìnrìn òṣì, wọn ìrìnrìn kùnrin, wọn ìrìnrìn ìwọ̀sí, wọn ìrìnrìn ìṣẹ́. Agbájí ní dìrásà ni wọ́n mójútó níbẹ̀ yẹn. Ká yẹ ọmọ ọlọ́mọ, ká yẹ ẹ̀mí, ká yẹ ọkàn, ká yẹ ara, ká yẹ ìwà ní tí wọ́n mójútó ń bẹ̀ yẹn nìyẹn lágbàjì. Tí wọ́n bá wá fi kinní kan lágbàjì sórúkọ rẹ, ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ nìyẹn. Tó o bá fi kinní kan lágbàjì sórúkọ rẹ, àfi ká kọ́kọ́ sọ ohun tó lè jẹ́ húsnù, odi ìṣọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ohun tó lè jẹ́ odi ìṣọ́ fún ọ, òun là á kọ́kọ́ sọ kalẹ̀, à á sọ kalẹ̀. Odi ìṣọ́ yẹn la máa kọ́kọ́ sọ kalẹ̀. Tá a bá ti sọ odi ìṣọ́ orí ẹ̀ kalẹ̀, tá a já ẹ sí òhò gẹ́gẹ́ bọ́ ṣe yẹpẹrẹ látọ̀dọ̀ Ọlọ́run tó dá ẹ, àwọn èèyàn lè má mọ̀ ẹ́, kò sálùbáríkà kankan lára ẹ. Àwọn èèyàn kan lè má mọ̀ ẹ́, àmọ́ tó bá ti forí jálé agbọ́n débi àwa tá a mọ̀ ẹ́, àá jẹ́ ọmọ bó o ṣe rí. Táṣìírí bàbá wa àgbàgbára omi bá wà ń bẹ lọ́wọ́ ẹ, màá pùṣì ẹ tó fi tú síta. Tó bá jẹ́ pé wọ́n láṣìírí lọ́wọ́ ẹ o, bóyá bàbá ẹ sọ fún ẹ, àbí àwọn ọ̀tá kan sọ fún ẹ, jọ gbérú mọ̀ ẹ jọ wá padà bọ́ta náà, màá pùṣì ẹ. Àwa free, a free, a free now. Ṣe é rí àfọ oníláwà nìyí, ó ti lo orúkọ àgbàjì gan, tó dẹ̀ jẹ́ pé ní tí ọkùnrin yìí ń ṣe kò dùn má àgbàjì gangan nínú. He is not representing them well, kò represent wọn dáadáa níbẹ̀ yẹn, torí pé iṣẹ́ tí wọ́n gbé dání lágbàjì gangan, ha, ó tayọ iṣẹ́ pé kí ọmọ kan tó fẹ́ represent wọn kó wá jáde kó ní òun ń tẹ yẹ̀pẹ̀ àbó òun da yẹ̀pẹ̀ nù. Ah ah, bàbá wa Fadilatu Sheikh Abdulrasheed Agbára Omi, wọn ò mọ̀ ń pa yẹ̀pẹ̀. Alaftu birabil Kaaba, wàláì tàláì, bàbá yẹn ò mọ̀ ń pa yẹ̀pẹ̀. N tó wà nú àkọọ́lẹ̀ ni bàbá ń kà jáde. Ìgbà yẹn ó bọ́ta, ó ní tó sọ gẹ́gẹ́ bí ibórí rẹ̀ ṣe dàrú tó, ó sọ̀rọ̀, ó ní àfáà kan bá ẹ sọ̀rọ̀, ìwọ́dọ̀pọ̀n yẹ̀pẹ̀ nù. Ṣé wọ́n bá ọgbọ́n yẹ̀pẹ̀ lọ́wọ́ bàbá àgbàlagbà jì? Ṣé o bá ọpọ́n yẹ̀pẹ̀ lọ́wọ́ bàbá àgbàlagbà jì? Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Mo wá kí ẹ̀yin tẹ̀tẹ̀ lẹ́nu lára bọ̀bọ̀ àgbàjì yẹn, torí bọ̀bọ̀ ni, he is a kid, he is a small boy. Mo sọ níjọ́ sí, mo ní kó come back to his level, kò tí ì sí nípò àgbà àfà. Tẹ bá gọ ẹgọ fúri ara yín, àbí tẹ bá ń ṣojú kòkòrò pé bẹ́ẹ̀ àlùbáríkà bàbá lágbàjì kan ń bẹ lára dìdìrín lágbàjì tí ó bọ́ta yẹn. Tẹ ò pé lè kéwú institution ni wọ́n á dọmọ pọ̀tọ́. Bàbá ẹ ló kéwú lágbàjì. Ẹ jẹ́ kí n jáde, kí n máa jáde tán sí ẹ díẹ̀díẹ̀. Bàbá ẹ ló kéwú lágbàjì, bàbá ẹ kéwú lágbàjì. Ìkòròdú ni wọ́n bí ẹ sí. Ìyẹn àfọ oníláwà nìyẹn. Ìkòròdú náà bí ẹ sí, wọn ò bí ẹ sàgbàjì. Ẹ̀gbọ́n bàbá àgbà tó wá ń sọ yìí níyì tó dá mi lójú, bọ́mọdé ò bá tàn á bá rọ̀bá, àrọ́bá ni bàbá àtàn. Èmi àti ẹjọ́ bá rọ̀bá ni bàbá ẹ àti bàbá wa agbára omi náà jọ pìtàn fúnra wọn pé ah, àtẹ̀sùkúrù ọ̀rọ̀ tí ni lọ́dún báyìí, nígbà báyìí, ìyẹn á tọ́ sí bàbá ẹ. Mí ní dárúkọ ẹ báyìí, àtorúkọ bàbá ẹ, ṣó ń gbọ́, dìdìrín àgbàjì, àtorúkọ bàbá ẹ àtagbolé yín, gbogbo ẹ mọ̀ ọ iṣẹ́ ọmọ àgbàjì kọ́kọ́ yọ̀ yẹn kú o. Ẹ̀yin gànámù tẹ́ wá ń kówó léwèrè lórí, tẹ́ rò pé bóyá ẹ̀ ń tọrọ àlùbáríkà bàbá àgbàlagbàjì lára rẹ̀, ẹ kú àṣedànù, ẹ kú àṣeṣòfò. Kò sálùbáríkà lára ọmọ yẹn o, kò sálùbáríkà lára bọ̀bọ̀ àgbàjì yẹn tó gbórúkọ àgbàjì sórí. Bọ́ bá ń wá àlùbáríkà gangan, ọ̀ọ́dọ́dọ̀ àwọn tí wọ́n ní àlùbáríkà lọ́wọ́ gangan, àwọn ọmọ bàbá wa àgbàlagbàjì tó jẹ́ pé àtọmọ àtọmọmọ wọn, àlùbáríkà mú wọn dundun ni, kì í ṣerú ẹ̀.
A kì í ṣerú ẹ bọ́ tiro lọ́gọ́rùn ọdún sóní ọ̀ lè ga débi tó ní ga dé. Òun rò bẹ́ẹ̀ ni ìwọ náà fẹ́ máa feel among ni ìwọ dìdìrín ńlá wà ní Lágbàjì. Èmi ò ní bá wọn bú láwà níṣẹ́ torí òun làwọn bàbá bàbá wa ń wé. Àmọ́ láwà ní kọ́ nítorí tiẹ̀. Ẹ gbọ́ mi yé dáadáa, láwà ní kọ́ nítorí tiẹ̀, òṣùká ni torí tiẹ̀. Adá láwà ní gangan mọ̀ wọn ìwé láwà ní gangan lọ síbi tó ń wé lọ́hùn. Ọ̀wọ̀ àtàpọ́nlé ara ẹni ń bẹ níbi láwà ní bàbá àgbàlagbà jì. Security wa ń bẹ, ó ní tí wọ́n fi mójútó, wọ́n fi rìnrìn ìrànwọ́ sí ìrìn àtẹnu irú tí wọ́n máa ń rìn kiri yẹn. Wọ́n máa ń fi láwà ní jókòó ìkọ́mọ ní kéwú ni. Dárúkọ àwọn ọmọ kéwú bá bẹ́ẹ̀ náà. Oníjàlábí pọ́nbélé ni bàbá ọmọ ẹranko dìdìrìn tó ń gbé láwà ní kiri yẹn. Dárúkọ àwọn ọmọ kéwú bá bẹ́ẹ̀, jẹ́ ká gbọ́. Oníjàlábí pọ́nbélé ni bàbá ẹ̀. Ìkòròdú náà dẹ̀ bí ẹ sí. Ọ iṣẹ́ ọmọ àgbàjì, ilé bá sàrí nílé bàbá ẹ. Ọ iṣẹ́ ọmọ àgbàjì. Láwà ní ìsọnù ní tiẹ̀. Ẹ ṣeun àfáì. Láwà ní àbúzẹ́dù Zaruji atúmọ̀jẹ táwọn táwọn wò tí ó ń bẹ̀. Ah, bàbá ẹ̀ máa ugly o. Ah, ó tí ì tú ọ̀rọ̀ débi kínní. Tó bá tú débẹ̀, máa gbé bá fọ́tò bàbá ẹ̀ jáde. Bàbá ẹ̀ máa ugly o. Bó ṣe ugly yẹn, bàbá ẹ̀ tún wá ugly jù bẹ́ẹ̀ lọ. Wọ́n léèyàn kan ojú kó ń gbà ojú tó pawó. Wàá tú dé pé máa gbé fọ́tò bàbá méjèèjì bọ́ta, ká wá wo èyí tó tó fi tọrọ àti èyí tó jẹ́ iyì fúnni kó bí ni nínú bàbá ẹ̀ àti bàbá tó ń bú. Àṣetẹ́ni tó quality ò bá ti bíyàn, àṣeyàn máa jẹ́lu àwọn tí wọ́n ti jẹ́ nǹkan nínú ayé ni. Tó bá sọ̀rọ̀, tọ́rọ̀ bá jọ bí kó ta abẹ́ nìkan tó ń tọ́ bá jẹ́yàn gidi, jẹ́ kẹ́ni ìyẹn ó sọ̀rọ̀ ká mọ̀ pé yàn gidi méjì wọ́n kó rọ́ọ̀dù fúnra wọn. Kì í ṣe ìwọ ọ̀ sí nínú kákọ́ọ̀sì yẹn náà. Tọ́rọ̀ bá béèyàn kan wí, táwọn òpó ẹnìyẹn náà jẹ́yàn gidi, ó tọ́ fún èèyàn gidi yẹn kó fèsì. After all, ń fèsì, òun náà ń jà lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀hẹ́n, òun náà ó rọra mú èsì ẹ̀ wá díẹ̀ díẹ̀. Ó iṣẹ́ ọmọ àgbàjì dìdìrín ńlá wà níyẹn. Ilé basàrí nílé bàbá ẹ, wọn ò sì bí ẹ ságbàjì. Bàbá tó wá ń sọ̀rọ̀ lé lórí yẹn, wàláì bàbá yẹn ti kúrò lágbàjì kan tó bí ọ. So a máa ṣàlàyé date of birth gan ní orí ntàǹbà lọ yìí, torí bombshell one lélẹ́yìí lórí ìwọ níláwà ni. Màá bọ́ta two, màá bọ́ta three, màá bọ́ta four, màá ṣe dé 20. A ṣe wàá tún topic change. Bó bá ṣe ń lọ láwọn máa tẹ̀lé, màá máa flow tẹ̀lé ẹ lọ lórí ẹ̀ ni. Ìwọ àti ta ni? Akínní ẹ, ìwọ láyà, ìwọ fẹ́ jáde tán, ọmọ ìgboro ni wọ́. Ìwọ gíran, ìwọ mọ àwọn kan. Àwọn irú kí ló fẹ́ mọ̀ tó fẹ́ yàtọ̀ sí àwọn èèyàn bíi tiẹ̀? Wọ́n ń rò ó ní wípé nígbà tó ti fàgbàjì sórúkọ rẹ, àbọ̀mọ àgbàjì ní ẹ́, ó ṣe ọmọ àgbàjì. Gbàtà àfa kan jánu níjọ́sí, bàbá wa Mudirul Markaz, bàbá fìtàn bọ́lẹ̀, wọ́n jẹ́ ó yé wa pé àwọn ọmọ ilé àwọn o. Wọ́n jẹ́ ó yé wa pé àwọn ọmọ ìran àwọn àgbàjì mọ̀ràn wọn ò represent ibẹ̀ dáadáa. Ìgboro tó ló jẹ́ ò mú sàkọ́fà kankan, ò rí mú àgbàjì ọ̀hún. Bí bàbá àgbà lámúnigun ṣe tó, mò ń máa ń rí lọ́dọọdún ni ìdúpẹ́ bàbá wa àgbà lámúnigun lágbàjì lọ́dọọdún, tí bàbá ó play role wọn gẹ́gẹ́ bí tó sì jẹ́ pé ipò tí bàbá àgbà lámúnigun wà, ẹ má jà sọ̀rọ̀ jù lórí ibẹ̀ lágbólé Sùmùràtù Mùmínì. Bàbá ò jẹ́ kó yan wọn kéré. Bàbá lóyè àtàn ni mi ò rí dúpẹ́ dìdìrín rí. Àfikọ́ ọmọ forúkọ àgbàjì scam kiri. Sàkọ́fà wo ló mú wọbẹ̀? Àwọn ọ̀dẹ̀ kan náà wá ń tẹ̀lé ẹ, wọ́n máa pè é, wọ́n á believe pé àlùbáríkà bàbá àgbàlagbà jì ọ̀ ń gbé bọ̀. Ẹ kójú òṣùwọ̀n àlùbáríkà wo ń bàbá ẹ ríta fún ẹ? Yìí tí bàbá bàbá tèmi ríta fún náà lọ rí wọn ló tà fẹ́ gbọ́n wọn tó ń pòwe mọ́ wọn náà ló tà fáwọn náà náà ń tà fáwa náà yẹn. Ṣé bá àbúrò mi kan ló wá bí ìṣílẹ̀ ẹ̀ níjọ́sí? Àbúrò mi ni wọ́gán òrílẹ̀ ò fọ́ ni. Àní nílẹ̀ tó mọ́lẹ̀ ni àwa kúrò ní empire tiwa, kúrò nínú ẹni tó lè lára anybody. Gbogbo kálukú, ẹ kú iṣẹ́, ẹ kú àṣeyọrí, ẹ kú oríire. Kì í ṣe pé ruwa wà máa lára anybody. Ó gọ̀. Mo sọ níjọ́sìn náà, mo ní mo ti rí ẹ ti pẹ́ pé ó gọ̀, ó ní làákàyè, ṣùgbọ́n ó tí rẹ ní já ẹ tán pé ó ní làákàyè. Ìgbà tó wá ṣèwọ náà lánú lẹ̀ ni wọ́n wá ní ẹ wọ́n fún ẹ lé nǹkan fún ẹ gan kò tó nǹkan, àwọn kan fake life. Àmọ́ bó ṣe jẹ́ náà. Ṣé káà náà wá dàbí àwọn gànámù tó ń rò pé ó gbé wọn dèdè ń tó wọn náà la fi kù ẹ́ lọ́nà yẹn ní tiẹ̀? Àwa mọ̀ pé you are not a striker, just acting like a striker. Ó gbé wọn náà. Okay, ká fi 1 million kù ẹ́ lọ́nà, ó l'accident, ó léwu, ó ti pọ̀jù. À ń fún àwọn tí wọ́n tó, àwọn tó tó gbà, à ń fún wọn. Àwọn tó tó gba 2 million, à ń kó fún wọn náà. Bórí ẹ̀ dàrú ni, ó ń ṣe eré ni. Bàbá agbára omi wọ́n ṣẹ́gbẹ́ bàbá ẹni ní mọ̀kọ́mọ̀, káwá fi ntí bàbá ẹ̀gbọ́n ò tó gbà ká máa fún ẹ. Gbígbà tí ọmọ kéwú tí ò tí ì rí ọ̀nà Tó kó mọ retí kó mọ fi mọ̀lú ṣe ádíá fún un. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí. Ọmọ tó yẹ kó gba tán ṣíkìn, ó wá ń retí pé à ó yẹ kó mọ fi mọ̀lú ṣe ádíá fún un. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ, orí ẹ dàrú lẹ́ẹ̀kan sí. Ó ń jáde lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ni ètè tí ló ti ń jà, lèmi náà fi ń jáde létè tí àṣọ ò le jáde tán. Wàá mọ̀ pé mi náà ń pè ní Almighty Focus, ọmọ bàbá àgbàgbára omi, Haji Yusuf Almighty Focus. Wojú ìwọ, wọ́n sọ fún ẹ pójú mi jojú ọmọ àṣẹ ni. Ọ̀dọ̀ àbáwágbára omi, ọ̀jọ̀gbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní. Àwọn ọ̀jọ̀gbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní, wọ́n gbé Gẹ̀ẹ́sì. Tó bá gbé Gẹ̀ẹ́sì gẹ̀ á fọ́ arún. Gbàgbọ́n máa ń pẹ́ bẹ́ẹ̀ lẹ̀ ní. Kí ló fẹ́? Kí ló ní tó fẹ́ ná níbẹ̀? Tó fẹ́ bá fẹ́ ná àyà kíkí, set ẹ wà. Tó bá fẹ́ ná ìmọ̀, set ẹ wà. Tó bá fẹ́ ná gbajúmọ̀, set ẹ wà. Àwa ọjọ́ àtúnpọ̀n ẹ lé arò àjọṣepọ̀. Bàbá yẹn wo àjọṣepọ̀ àwọn àti bàbá ẹ, wọ́n tún yẹ ọ sí. Ìwọ náà wá ń rò lẹ́mìí ara ẹ wípé ó níwọ̀n kan tó gbé tó yẹ kán máa tà fún ẹ, pé bóyá gbé náà bá ṣe dé yẹn, kán máa gbé bàbá wa lágbàájì ẹ mọ́ àwọlẹ̀ mọ̀rìàbá aláwa sáàlà, bàbá wa lágbàájì ẹ mọ́ àwọlẹ̀ mọ̀rìàbá aláwa sáàlà. Àwa mọ̀ nígbà tá a mọ fake, àmọ̀ original. A ní láwọn àfa àwa káwa fọ́nbù irú ẹ̀kọ́ náà. Àfọláwà ní ọmọ Òkòròdú, ọmọ ilé Basari, àwọn ọmọ ilé bàbá àgbàlagbà jì ni tó fi dórí ìkókó bẹ̀. Adá wọn mọ̀ náà, à ń gbé fún wọn. Ìwọ ọmọ yẹ̀yẹ́, ọmọ yẹ̀yẹ́ tí ò níran, júwe ìran ẹ, júwe bàbá ẹ, ṣàlàyé àwọn ọmọ kéwù bàbá ẹ, ṣàlàyé. 33 years rèé tá a ti kó dé Ìkọ̀tún yìí. Bá mi yọ 33 years kúrò nínú ọjọ́ orí ẹ, wèrè. Àwọn foul language tó deserve nìyẹn. Ọmọ ẹranko, ó wá ń forúkọ bàbá àgbàlagbà jì, ìwọ fi ń scam kiri. Ẹ̀yin tẹ́ ẹ gbé ìdílé fún tẹ́ rò pé ẹ̀ ń wá àlùbáríkà àgbàjì ìdí, ẹ ti fa abẹ́ jóná o. Ẹ kú òfò, ẹ kú òfò. Ẹ fìdí ṣáàdíyá. Mo gbọ́ lẹ́nu yẹn sábọ̀dù, mo gbọ́ lẹ́nu màmá yẹn. Ẹ ti fìdí ṣáàdíyá, ìdí jóná. Ẹ forí burúkú ra orí burúkú lọ́dọ̀ olórí burúkú tí ń pọ́n orí burúkú kiri. Orí ẹ̀ ò pé. Wọ́n wá ń pè ẹ́, wọ́n kàn ń wá nǹkan tó jẹ fún ẹ torí pé o dé pẹ̀lú ìwà àṣà, ó fọ gbàgbà gbálẹ̀. Ayé náà dẹ̀ ti di ayé pé ayé tá à ń lò lọ́sìn ni o. Ó ti di ayé pé ẹni tí bá mọ̀yàn tù jẹ dáadáa, tó bá mọ̀yàn tù jẹ, tó mọ irọ́ ṣe ní fence, tó lè frame rọ, akúkú rí follower. Bí bẹ́ẹ̀ kọ́, láwọn tí ó mọ fa ẹran lágbàjì ló yẹ kó sì wá, tí ó mọ fa ẹran o go ní qualities lára. You did not represent that house well. O represent àgbàjì yẹn dáadáa. Mo ní láti farabalẹ̀ fún ẹ lẹ́ni díẹ̀ kó o lè mọ̀ pé o gbọ́n. Tí n bá ń sọ pé yẹn ò gbọ́n, màá prove ẹ̀ pé o gbọ́n. Nígbà tí Sheikh Jamiu àmì Ọlọ́run, àwọn náà wá bí ìsílẹ̀ àbúrò mi tá à ń sọ yìí lọ́dún náà, wọ́n gba yìí, wọ́n gbẹ̀yẹ, wọ́n wùwẹ́ ní àpọ́nlé. Àfààyàn try, wọ́n lè complain wa, I entertain wọn dáadáa. At least wọ́n dẹ̀ appreciate ẹ̀. Sheikh Dr. Mansour láti Ìbàdàn, Amirul Falak, wọ́n wá, wọ́n jẹ́ aláṣepọ̀ àwọn bàbá wa àgbà. Wọ́n wá, wọ́n appreciate bá a ṣe welcome àwọn. Lẹ́yìn náà, bàbá Fọdúnláti Sheikh Zunurain, àfa ńlá, bàbá àgbàlagbà, bàbá wá, wọ́n appreciate bá a ṣe welcome àwọn. Sheikh wa tá a lọ bá sílé níjó ní side ọ̀nà oko afọ́ ìtì jẹ́ tọ́jú olólùfẹ́ àwọn bàbá wa. Ẹ tó bá rántí, kí wọ́n bá mi type sí. Àwọn àgbàlagbà dáadáa nìyẹn. Wọ́n ṣàmà ń wé láwà ní, wọ́n ń wé láwà ní náà. Àwọn láwà ní gidi nìyẹn, àwọn láwà ní gidi nìyẹn. Káwé láwà ní Abu Zaidi Zaruji, ó yàtọ̀ sí káwé láwà ní gidi. Ibi tí láwà ní bàbá tèmi wà, tó níjọ́ tó bá ti rí lórí wọn, wọ́n wé sínú ni. Láwà ní ìbẹ̀rù Ọlọ́run, láwà ní àmójúkúrò. Bá bàbá wa àgbà Kéwúgbèmí, ah, mo máa like bàbá yẹn o. Tí bàbá Kéwúgbèmí bá ń analyze ọ̀rọ̀, orí yẹn á dẹ̀ máa wú, orí yẹn ó máa wú. Wọ́n níwà pẹ̀lẹ́, wọ́n ṣe bí wèrè, wọ́n ṣe bí wèrè. Wọ́n máa ìwọ́n máa ṣe wọ̀nràn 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 bí ẹni èkú, bí ẹni tá fẹ́ pè lékú òǹlé kéwú, tí mo jí owó àwọn ìyàwó àfáà, tí mo dá àfáà láàmú. Wọ́n ṣàpadà wá láàánú ẹ̀ pé kókó rí ibú ẹ̀ lọ. Àmọ́ tí dímọ̀ bàbá bá pọ̀, yóò mọ rí nǹkan jẹ, ṣùgbọ́n wọ́n ràn wọ́n ràn kò ní tán tí ó fi kú. Bàbá wa gbà Kéwúgbèmí, mo like bàbá yẹn gan. Olólùfẹ́ bàbá wa gbàgbára omi ni wọ́n. Yàtọ̀ sí yẹn, wọ́n tún wá lágbèkalẹ̀ tó dáa. Ìwé tí wọ́n ṣe ń propagate Islam, ó wà òkè gan. Tí ẹ̀ yí irú èèyàn bíi tiẹ̀ ló máa propagate sínú ẹ̀sìn Islam. Àní mò ń sọ, mo tún tún sọ, Ẹ kú òfò, ẹ kú àṣedànù. Ẹ̀yin tẹ́ ń pe wèrè tó fi Àgbàjì sórúkọ rẹ̀ ní wáàsí, ẹ kú àṣedànù, ẹ kú àṣeṣòfò. Owó wọgbó ọmọ ẹran. Iṣẹ́ tí bàbá àgbàgbà romi ti ń ṣe bọ̀, tí ẹni tó ya tọ́ọ̀gì jù lórí social media tó bá wọn kó tán láṣìírí mú bọ́ta. Ìwọ wá níwọ̀ ọmọ inú ilé o láṣìírí tó fẹ́ mú bọ́ta. Tó o bá mú bọ́ta, yóò ba ẹ̀pọ̀n ẹ jẹ́ nǹkan kan mú báwọn ẹ̀pọ̀n ẹ yóò bá. Àwọn ò láṣìírí tí ò dáa, a ní àṣírí kankan tí ò dáa, a ní àṣírí tí ò dáa. Òun retí ká máa pampa ẹ tayọ bó o ṣe mọ. Àfa ìmọ̀mù Ṣáfì kọ́ ni àfa ní ìsálímọ́rí ìlàmú yàrá àkà ìlà tàkàlùfà. Tọ́mọ ènìyàn bá ń bẹ tí ò tiẹ̀ mọ wọn rẹ̀, kò mọ wọn tó ń gbé, kò tiẹ̀ wo, kò wo àjọṣepọ̀, kó lọ bí bàbá ẹ̀ léèrè. Wọ́n ní bọ́mọdé ò bá bá tàn yóò bá àrọ̀bá, àrọ́bá dẹ̀rẹ̀ òní bàbá àtàn. Lámúyẹ̀rẹ̀ àkà ìlà tàkàlùfà, kò wo àwọn àjọṣepọ̀ ìlà tàkàlùfà. Ọmọ ẹran náà wá bẹ̀rẹ̀ sí fẹ́ máa wá mọ̀ làwọn àlàbọ̀rùn kan. Wọ́n náà fẹ́ máa gbá àwọn àlàbọ̀rùn kan pé à ó fẹ́ túnṣe dọ́dọ̀ wa. Fọ́dà wàlà tẹ́kisùrù alẹ́ ìta àṣùfà. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, èèyàn ra páàkì ẹ̀sẹ̀gbẹ̀ kan, èèyàn ní banújẹ́ lórí ẹ̀ láti mọ̀ pé bad market rèé. Bí gbogbo ilé kéwù náà ni bọ́n ṣe ń produce good product, wọ́n máa ń produce bad product. You are a bad product. Dìdìrín ńlá wà ní. You are a bad product. Product burúkú ni ẹ. O represent orúkọ tó fi sí orúkọ ẹ̀ yẹn, Àgbàjì, ibi tí àwọn èèyàn ń gbọ́ tí wọ́n ń kan sára fún ni. O represent ibẹ̀ dáadáa. Túláwà ní ẹ̀dánù kó máa wé face cap, orí ẹ̀ ò pé. Wọ́n wá níbo ni bàbá kan gbé láwà ní ẹ̀sí ẹ̀ ẹ̀ ọmọ àsè láwà ní tinú ń kọ́ òkè ó débẹ̀ ni láwà ní tinú ń bẹ̀ á ń bèèrè ní wọ́n máa wé ọ̀ṣọ́ ìsìlámù ni, kò sí nínú ẹ̀sìn. Ọ̀gá ẹ̀ tó ń jà fún, tó ló ń defend, tó ló ń jà fún, kò láyà gbogbo tó ń ṣe yìí, kò láyà ẹ̀. Òun tún kòkò ọbẹ̀ ṣe so that tí wọn náà bá ti ń bọ̀, àwọn àṣemọ ẹ babalágbàjì, babalágbàjì, babalágbàjì. Àwọn àdàgbàjì gidi mọ ni. Àgbàjì gidi ò ní ṣe rán dáradára bí wọ́n ṣe ń ṣe yìí, kì í ṣèṣe sí àgbàjì gidi. Ṣé o bá yẹ̀pẹ̀ lọ́wọ́ bàbá àgbàlagbàjì ní táàfáà kan fi sọ fún ẹ pé kó o da ọpọ́n yẹ̀pẹ̀ nù, tó o fi dọpọ́n yẹ̀pẹ̀ nù? Ń bọ̀ ló ti rí i, ìbá bẹ́ẹ̀ ló fún ẹ ní àbí níbi àrìnká? Ọ̀dẹ ọmọ, idiot, ó mọ wọn rẹ a ti change ẹ, ó wọ́ tiẹ̀. Fàfi nọ́ọ̀sì abudalu wọ́n fi tẹ́ríkì rahatun. Èèyàn exchange wà fún. Tẹ́ bá ti rí pé product wèrè òun ni ọ̀dọ̀ wa produce kalẹ̀, a máa wá wéyàn míì láti fi represent role tí ọmọ òṣì tí ọ̀dọ̀ wa produce yẹn. Ẹ lọ wá nǹkan míì kẹ́ fi represent dìdìrín tó gbórúkọ àwọn àfa wa kárí o. Ẹ já fi nǹkan míì represent ẹ o, ẹ já wẹ́lòmíì o. Eléyìí ò yẹ o, eléyìí ò yẹ. Yóò dáa fún yín. Ẹ ọ̀gá rẹ̀ wo lọ bí bá bá ẹ, ìwọ ọmọ ẹranko àṣàdíyà àríkéwù sunkún báríkéwù yọ̀sì ni yóò bá yálà ya ẹ, olórí burúkú ọmọ. Ní bá dárúkọ ọ̀gá ẹ̀, kí lọ́ọ́ ṣe? Orí yìí ti jọ burú papọ̀. Kẹrò pé èmi ti ju ẹ̀yin ẹranko ni. Ẹ máa ẹ jáde tán ni. Mo máa ń rẹ̀yìn wèrèwèrè wẹ́wẹ́wẹ́ aláyébàjẹ́ kéékèèké kan náà, tẹ́bi ń pa bàbá yìí, tẹ́bi ń pẹ̀ yín náà, tẹ́ máa ń jáde lórí Facebook. Tẹ́yìn náà kàn ṣàjókòó tẹ́ ògínì tẹ́ fàjọra, tẹ́ fowó àjọra yìí náà kàn ṣe live díẹ̀ kan, ẹ̀ ń display talent nìyẹn. Ẹ fẹ́ jẹ́ èèyàn, ẹ jóná ni. Ẹ̀yin ọmọ rádaràda, olóòórùn, olóṣì rádaràda, àtọ̀mọ́ta báyìí, orí yín dàrú. Ọ̀gá rẹ̀ wo elóṣì, àbórí ẹ̀ bàjẹ́ ni. Bá ń sọ̀rọ̀ tí wèrè kan bá comment tí ò yẹ, máa gbé bàbá yín ṣépè. Orí yín burú ni. Ọ̀gá rẹ̀ gbé, ọ̀gá rẹ̀ gbé, ọ̀gá rẹ̀ gbé. Mọ̀ sábà hábà háàdìn fákọ̀dí sábà hábà wù. Ẹni bá bú bàbá ń bàbá ti bú bàbá rẹ̀, àá sì bá bú bàbá ẹ̀, àá jẹ́ kí ó mọ ibi tí bàbá rẹ̀ mọ. Mọ̀ sábà bá háàdìn, ẹni bá ríru bàbá wa àgbàgbára omi tó lóhun òré èèyàn tó ń sọ pé nǹkan kan wà tó ń gbénú òun, àá járáǹkì ẹ̀, àá pípọ̀n rí bàbá ẹ̀, àá jẹ́ kó mọ bó ṣe mọ. Orí yín bu, ẹ̀ ń ṣí ere ni. Ẹ júwe bàbá yín náà gbogbo yín, iṣẹ́ tí bàbá ń bàbá ṣe kó tó dé mọ̀kọ́ ọmọ tó wà. Èyí wèrè kan wá jáde, ìmí ò wé láwà ní, ìmí ò dé kínní. Ẹ̀yin ẹrú burúkú tó mú ní sọ̀rọ̀ síbi tí ò yẹ. Èmi ò jẹ́ bú láwà ní o. Gbogbo níláwà nítorí ẹ bá pé tó rò kó má rò pé mo bú òun àbí pé mo bú láwà ní. Oníláwà nílàwà náà tí nǹkan mi bá wá wà ní oníláwà ní mi dé tó fi ń voice out tí kò sọ̀rọ̀ ńbẹ̀, ó yẹ kó o ti mọ̀ pé oníláwà ìkànnù àwa tá a jọjọ́ oníláwà ní ló ń ṣorí burúkú. Adẹ̀ nídà ti correct ara wa, ká compose.
Ká lè bá a jẹ́ good representative fún bàbá àgbàlagbà jì gẹ́gẹ́ bá a ṣe ń pera wa. Ọmọlé bá a sàrí ní àfọ oníláwà ní tí ìmọ̀ ẹ̀ ó ń dùn ẹ̀ ìranù ní yálà yẹ ẹ sí òtí ni. Èmi Almighty Focus, èmi máa fojú yín rí màbó ni. Ẹ lọ kìlọ̀ fún olóṣù kẹ́gùn. Mo tún padà sórí ẹ̀ tẹ́ bá rò pẹ́rù ń bà mí àti pé láwàní rẹ̀ lóṣùká, òṣùká lòun ń wé láwàní tàbú Zaidi Zaruji òun lòun ń wé láwàní súnà ní ti bàbá àgbàlagbà jì. Bàbá ìrìnrìn ìwọ̀sí sọ fún yín pé mi, I am fearless, èmi ò worry now. Wọ́n fún yín pẹ́rù máa ń bè mí ni. Ẹ ẹ ẹ wear cap ni eléyìí pa pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn tán lé jáde ní school nù tán rusticate typing yẹn náà, typing yẹn náà ó ju leg over á ti mọ àwọn carry over nìyẹn padà lọ. Àní dìdìrì tó ń wé láwà níyẹn sẹ́ kò represent ibi tó ti wá dáadáa. Ó ń forúkọ ọbẹ̀ yẹn scam ni. Ó dàbí kí nǹkan jáde kó lóun alimarkazi kó má wá represent ibẹ̀ dáadáa. Tí o bá ti represent ibẹ̀ dáadáa, tí ń sọ̀kò tí ò dáa sí àwọn ìríjì ibẹ̀ àbí àwọn tí wọ́n jẹ́ ògo ibẹ̀, ògo Sùmùràtù Mùmínì nínú wọn ni bàbá àgbàgbàrà omi wà náà. Nínú ògo Sùmùràtù Mùmínì náà wà àtàwọn àtẹ̀gbọ́n wọn. Wọn ìbí ẹ náà nígbà àtẹ̀gbọ́n wọn yẹn fi ṣe tán, wọn ìbí ẹ, wọn ìbí ẹ. Máa declare age ẹ as time goes on, máa declare age ẹ, gbogbo ayé á rí. Ó ti fọgbà gbalẹ̀. Kódà ẹlòmíì gan jù ẹ lọ nínú àwọn jọjọ máa ń ní argument. Tó bá ti wá rí tó ń bọ̀, tó ń bọ̀ bí eégún, tó ń rọ́bọ̀ kẹ̀kẹ̀kẹ̀, tó tún buná, ojú tínrín bí ojú ẹyẹ, ojú ẹ àtọ́jú yẹn bá tóbi, ó wà lára tí wọ́n fi ń sọ pé ẹnìyẹn rẹwà. Eyeball tó bá high, tó bá large, tó wide, ó wà lára quality tó máa ń wò tó fi máa ń sọ pé èèyàn yẹn fine. Ìwé èèyàn wá ṣojú bí ojú ẹyẹ, ẹyẹ òdèrè kókò, ojú tíntínní tíntínní lábẹ́ láwà níbi ojú ẹyẹ òdèrè kókò bíi tiẹ̀. Ìwọ náà máa ń sọ̀rọ̀ ojú kẹ, ah, ojú kan gbà, ah, ojú tó tóbi dáa gan, ó wà lára ẹwà ọmọnìyàn. Tí n bá máa gbé fọ́tò bàbá ẹ̀ jáde, gbogbo òràn yín á máa ké, ó máa ugly gan. Tó o gbàgbé bí bàbá ẹ ṣe rí ni pé fọ́tò ẹ̀, photocopy ẹ̀ níwọ náà. Bẹ́ẹ̀ ṣe jọ burẹ́wà tí ẹ rí rádaràda nu bí ẹni tó ya wèrè kó tó wọlé kéwú, yóò rànjú gbà mí háyà. Ó ti gbàgbé ni bàbá ẹ, ó mọ bó ṣe rí o, ó mọ̀ pé photocopy ẹ̀ níwọ náà, ó ní bẹ́ẹ̀ ṣe rí o. Màá gbé jáde o. Òun fìrù fọnà bọ̀ o, òun fìrù fọnà bọ̀ o. Ẹ tètè mú so, ẹ tètè mú so, ẹ tètè mú so. Ẹ mo máa ń ta mọ́tò. What is the nature of your work as well? Ẹ mo tún máa ń ta mọ́tò náà, mi car dealer. Yóò wá fẹ́ ra tòkunbọ̀ ní o, Naija fairly used ní o, tó gbádùn dáadáa, ó wà lára ń tà ń ṣe tó ti yé. Adẹ̀ tó máa ń ṣe jálàbí tó ti yé. Bínú bá kọ̀ tí òórùn yín tẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ̀ lálàkàlà àáta ọkọ̀ àwọn tá à ń ta àmọ̀ tàwọn àwọn yẹn ń gbéra lọ tó débi pé kò wá nírọ̀rùn fún wa láti mọ̀ ganu ká. Business pọ̀ náà báwọn lọ́wọ́ bàbá wa gbàgbára omi tó tún yàtọ̀ sí jálàbí wa tán ṣe é nù ràn wa. Ó dàbí ànábì Sulemanu kan ni yá ayú àlùmọ́lẹ̀ hu ìlímúná mọ́tò kò tọ́ èrè àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ̀ ń tà mọ́ pọ̀ wọ́n wù tí náà mi kú lè ṣe yìí. A tún mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan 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 tó yẹ pé bọ́rọ̀ bá ń wọra, àmọ́ tú jáde pé ẹrú wà ńlẹ̀. Ẹ fẹ́ kú ó láwà ní ti kó bá yín, màá fẹ́ bá yẹ yín jẹ. Èmi Almighty Focus, èmi gángan ni jáya. Èmi tí bá tún pàdé láwà ní, mo tún lè lù ú, mo máa lù ú bí kó kú àlùdákú. Ó wo wojú dáadáa, wàá ti mọ̀ pé àwọn eléyìí, I love to brother káàbà, mo lè lù ọ́ physical, one on one is allowed. Níbi tí mo kórìíra ẹ̀ dé tí ń lù ọ́ láwà ní ọ̀pá 10 ni mo ti wò ó, ó tó ọ́ dì ń fi dì ọ́ ni ń wàá sùn ẹ́ sẹ́yìn Camry, wàá sùn ẹ́ sẹ́yìn mọ́sù. Ó mọ̀ pé búùtù mọ́sù tóbi dáadáa. Ọmọ ẹran ìgbé bí pa ọmọ àlè lọ́jọ́ sí ó bú ẹkún. Ọlọ́ba mi ṣàlékún ọlá àfáwà bànà alájí wa bànà ọlá ṣé o. Bóyá kẹ̀kẹ́ lọ bá mọ lò kiri nsìn, kò tiẹ̀ yé wa. Ọ̀dẹ ọmọ wọ́n ń pẹ́dọ̀ bàbá wa agbára omi lẹ̀ ni tí mo fẹ́ yẹ lónìí. Number 4 nínú ọmọ bàbá wa àgbà agbára omi ló sílé lọ́jọ́ sí yẹn. Number 4. Number 3 lèmi. Èmi tó láwọn ẹ̀gbọ́n méjì obìnrin níwájú kó tó kèmí. Number 4, àwa wa ní fake life ń tó wọn láfi kú ẹ lọ́nà, ń tó wọn ní wàláhì, ń tó wọn ní a lè bá yí ẹ jẹ. Àwọn tó ń ṣe ẹ, tó ń fún ẹ ní tó pọ̀ ju tó wọn lọ, àwọn náà fẹ́ bá yí ẹ jẹ́ ńsìn, ló fẹ́ kọlu bábu àyà, ló fẹ́ kọlu bábu àyà yẹn. Ọmọ ìkejì ẹ náà tóun yà síbi orin, mi ò ní dárúkọ ẹ báyìí, òun yà síbi orin, òun lẹ́jọ́ fún wèrè jọra yín. Ó rí pé ẹnu ẹ ti padà kó bá, ó ti ń wọ gàù díẹ̀díẹ̀, tiẹ̀ náà ó tó kó bá ọ ti ṣìrìn dọ́dọ̀ tèmi, máa fi mú ẹ̀dán rin. Béèrè mi lọ́wọ́ àwọn àfa bẹ́ẹ̀ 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 tá a jọ jẹ́ ọ̀dọ́, béèrè mi.
Mi ò fẹ́ dárúkọ àfọ onílé ọlá ń kó oríṣiríṣi àwọn tó gbájọjọ́ dọ̀ béèrè mi, béèrè mi. Èmi iṣẹ́ oúnjẹ kújẹ mi, iṣẹ́ orìnkùnrin mi ìbá lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Bàbá mi rìnrìn kùnrin kì í ṣe ṣekúṣe, wọ́n tẹ yẹ̀pẹ̀. Àmọ́ ntọ́lọ́hún àtànábì sọ lórí yẹ̀pẹ̀, bàbá máa kà á jáde. Ntí bàbá yẹn dúró lé lórí nìyẹn pé ẹ jẹ́ ká fọ́n ìmọ̀ ká káwọn èèyàn mọ tí wọ́n ń pè ní àgbọ́yé ẹ̀sìn Islam. Wàláì mi àfi bu àṣírí ara wa o. Bá a bá mọ̀ á sọ àgbéjáde pé a mọ̀. Wọ́n ní kì í ṣàrọ́m nǹkan sọnù, wọ́n wá ponú, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. So ó túmọ̀ sí pé ìtọ́ ń ṣe lọ́wọ́ yìí náà, wọ́n lè padà tún gbà lọ́wọ́ ẹ̀. Tó dúró pé mo tẹ mistake, mo mọ̀ ń kábàámọ̀ àwọn nǹkan kan tí mo ti tọ́ tọ́ online, tọ́ online. Bẹ́ẹ̀ ló mọ̀ ṣé tìláwà ni babalágbà yìí sọ pé àwọn kábàámọ̀ ọ̀rọ̀ rí. Èpè mú ẹ nígbà tó fi àbẹ́ẹ̀dì ó mọ̀ pé máa ń serious ni tó bá ń sọ àwọn ọ̀rọ̀ wèrè tó máa ń retract yẹn ni. Mo kábàámọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tí mo tọrí, tí mo ti tọrí, mo kábàámọ̀ tí n bá gbọ́ báyìí, ah, èmi náà mo tọrú eléyìí, n tó ògùn mọ́, n tó ògùn mọ́, n tó ògùn mọ́. Orí ẹ̀ ti dàrú. Ọ̀ represent Àgbàjì dáadáa n tí à ń sọ fún ẹnìyẹn, represent ibẹ̀ dáadáa. Tẹ bá jẹ́ kinní kan alimọ́ríkàzí, ẹ represent ibẹ̀ yẹn dáadáa torí wàhálà Sheikh Adam, ẹ represent ibẹ̀ dáadáa. Tẹ bá ń jẹ́ kinní kan Abdul kinní kan Alahadabi, ẹ jẹ́ ká represent Adabiya dáadáa. Tó bá ń jẹ́ kinní kan alẹ́ Àgbàjì, Alàgbàjì, tó bá ti fi sórúkọ ẹ, àfi kó ṣọ́ra o, àfi kó ṣọ́ra o, àfi kó ṣọ́ra o. Ah, bàbá wa Mukadam Sọ̀lìhìn, ah, ara àwọn tí mo fẹ́ràn ni, wàláhì tàláhì, mo fẹ́ràn bàbá yẹn púpọ̀. Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Ẹ má dá mi lọ́wọ́ kó, ẹ jẹ́ n sọ̀rọ̀ ìṣẹ́jú 5. Mo ti máa ń tijú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wàláhì, ẹ jẹ́ nǹkan sọ̀rọ̀ ìṣẹ́jú 5 fọmọ ọ̀sán tí ń kó pọ́npọ́ bá bàbá ẹ̀ yẹn. Ẹ jẹ́ n sọ̀rọ̀ ìṣẹ́jú 5, ẹ jọ̀ọ́, wàláhì, mo like yín gan. Mo fi bàbá wa àgbà Sheikh Ndasolati, mo kàn fi bẹ̀yìn ni, ìṣẹ́jú 5 náà ni, mi ò ní jẹ́ ogun lọ títí mọ́. Tẹ́wọ̀n bóun náà padà bọ́ta, ẹ̀hẹ́n, kò gbọ́n, kò gbọ́n, ọmọ àṣẹ dìdìrìn, kò gbọ́n. Ìwọ fẹ́ 2 million kí bò dídí bàbá wa gbàgbára omi fi kú ẹ lọ́nà ni tí wọ́n ń wá àlùbáríkà lára ẹni, àbórí bàbá ẹ dàrú ni, jẹ́ ń lò bẹ́ẹ̀. Mọ́ sábà bá hardin fọkọ́dí sábà bá o. Mo gbọ́n tó sọ sí bàbá mi, ó yẹ kó o mọ̀ pé bàbá mi máa wúwo lójú mi, ó dẹ̀ wúwo lójú aráyé. Tí ò bá wúwo lójú rú wa gan, àwọn èèyàn kàn wá lábùkù pé adúrú bí bàbá yín ṣe tó yìí kò wá wúwo lójú ẹ. Ṣàlàyé bàbá ẹ, bóyá ó wúwo, bóyá ó wúwo, jẹ́ ká kàn mọ́ tí ìwọ̀n tó gbé yọ Agbájì kúò ló mẹ̀múdù àbí kí ni jẹ́. Orí ẹ̀ dàrú, n ti gbàgbé orúkọ ẹ ní o. Lò ó bóyá ní traces ó kó Òkòròdú kan náà bí dìdì sí o, tí ń pariwo kíní kan Àgbàjì o, igbó Òkòròdú lẹ́gbẹ̀ẹ́ gbòòrò gbígbó kíní ni gbígbó orúmọlẹ̀ ọ ìṣọmọ Àgbàjì. Ah, àánú àwọn èèyàn ṣe mí. Bíbélì ní àwọn ènìyàn, àánú àwọn ènìyàn ṣe mí. Bíbélì ló sọ pé àánú àwọn ènìyàn mi ṣe mí. Àánú àwọn ènìyàn ẹ wá ń kówó fún dídìrín yìí torí pé owó láwà ní bàbá àgbàlagbà jì, láwà ní àbúṣe sàrújì, wèrè kò láṣọṣẹ, kò mọ kankan kankan òye náà yóò kàn wá, yóò mọ̀ràn jú wọn, yóò mọ̀ràn jú wọn bí ọmọ tó wá láti ìdílé Ṣàngó, tí wọ́n pé Ṣàngó bá gùn wọn lẹ́ẹ̀kankan pàwọ́ yẹn bó bọ́n ṣe mọ́ ṣeré páàgùn. Orí ẹ̀ ti dàrú. Ìwọ ọmọ dẹ jákujáku yìí. Ah, alájọ la ṣe wà bànà bẹ́ẹ̀ ṣe ran Ìsìlámù lọ́wọ́ yìí, aṣọ yìí, aṣọ ẹ̀yẹ kò ní bọ́ lára yín láíláí. Ah, ọ̀rọ̀ pọ̀ nù mí gan o, ọ̀rọ̀ pọ̀ nù mí gan o, ọ̀rọ̀ pọ̀ nù mí gan. Àmọ́ torí bàbá wa àgbà Mọ̀kádàmù Sọ̀lìhìn àfàwà láàrin Sọ̀láàtì, mo fi gún báyìí ná. Ṣùgbọ́n mọ̀ pé èmi o, Haji Muhammadu Yusuf Almighty Focus, ọmọ agbára omi, èmi kò gbèrègbèlè mi, mo wà lé láti la anybody lámà tó bá kọjá yìí ẹ. Èmi ò ní lè gba nonsense àrífín yẹn mọ́. Iṣẹ́ ni bàbá mi ṣe kó tó débi tó dé. Owó anybody ò dé sọnù, ẹni owó ẹ̀ bá sọnù kó pẹjọ́. Ẹ àṣírí tẹ́ ẹ fẹ́ tú, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ tú, ẹ bá wa tú, àmọ́ wà dára wa lójú. I stand out. Subhana rabbika rabbil izzati amma yasifun. Àwọn tẹ́ ń support ẹni káwọn náà sọrú ẹ̀ tán bá dára wọn lójú. Gbówó ẹnìkan kan ò sọnù, ẹni tó bá wù kó pẹjọ́ kíní kan. Ẹ rí i pé petition á pọ̀ nílé wọn. Àwa ti ń sọ ti pẹ́ àrí petition tó ti yé. Ẹ̀yin náà ẹ sọ, àtàwọn tẹ́ ń bá kìtẹ́jọ́ ń bá kí ara yín, ẹ jẹ́ kálukú jáde tán, káwọn ẹni tí ń bá Ìsìlámù jẹ́ àtẹni tí ń tún Ìsìlámù ṣe tó ti yé. Bàbá àgbà Láàrin Sàláàtì, Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́ o. Ọlá Anabi wa Muhammad, alibarika bàbá wa Fọdúlàtú Sheikh Ahmad Rufai Ndasalati, ṣéwù ṣéwù ṣéwù. So màá máa log out báyìí pẹ̀lú ògùn Ọlọ́run. Kí lè ní Saturday, bóyá by Monday ẹ gbọ́ tù torí mọ̀ pé yóò bọ́ta lọ́la láàárọ̀ Sunday. Ọ̀fẹ́ kú tó ló ya wèrè yọmọ ta ni màá fẹ́ pa ẹ́. Ah, olóògì náà máa fojú ẹ̀ hàn màbo ó ti ṣìrìn. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.